Ká máa ṣe báyìí kí gbogbo èèyàn olólùfẹ́ Kilarigbo Live TV káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kilarigbo Live TV pẹ̀lú èmi ọmọ èèyàn olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká tó fojú gan ní ara wa lọ́jọ́ tèní. Àwa náà lájọ dágbére fúnra wa níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, àbí ká sọ wípé ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Àmọ́ lásìkò tá a wà yìí, a tún ti bá yín kó dé bìbà. Bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́ràn ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni a tún ti kó dé. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀ kẹ́lù. Àmọ́ kó tó dípa máa wọnú agbami ètò nísàn, ẹ̀hẹ́, ẹ jẹ́ kí n fàlejò mi hàn yín. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé káwọn gọ́mọ̀ wípé kí ni ẹ̀yin gan ti kalẹ̀ sínú kulu.
Ṣàlàáfíà ládé bá yín o, ẹ kú ọjọ́ mẹ́ta o, gbogbo ilé ń kọ́ o.
Ẹ gbọ́, wọn kì í wípé ẹ kú àtijọ́, ṣe dáadáa ni. Ó tọ́jọ́ mẹ́ta. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pẹ̀ kẹlu àwọn ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tó súyọ lágbo òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí wá làwọn nǹkan ọ̀hún? Àkọ́kọ́ rú ẹ̀ eléyìí tá a máa fi ṣíde ọ̀rọ̀ ṣùnùkùn lásìkò tá a wà yìí, òun náà ni ọ̀rọ̀ kan lẹ́ni tí ó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà, ká sọ wípé ẹni tó ń léwájú àwọn àgbààgbà, èèyàn Northern Elders Forum, ẹni tó ń léwájú wọn lápá abẹ, òun náà mà ló sọ ọ̀rọ̀ kan kàṣàgbà síta. Tàwa lẹni ọ̀hún? Bàbá Ahmed, Dr. ìyún Dr. Hakeem Baba Ahmed, òun náà mà ló ṣe kí ni, ló mẹ́ǹdì ọ̀rọ̀ kan síta. Kí ni bàbá sọ? Bàbá ní wípé ṣe rí àwa tá a wà ní apá òkè ọya, èèyàn North lọ́hùn-ún, bàbá ní wípé tá a bá ní ká dálẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní túnṣà, bàbá ní tá a bá láa ṣe ètò ìdìbò, àwa tá a wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà a pọ̀ bìbà. Tẹ́ bá ń gbọ́ OPP, ó pọ̀ pa OPG, òun làwọn táwọn wà ní North, táwọn bá dìbò, ìbò àwọn ó tó gbé ààrẹ wọlé. Kódà bàbá tún sọ wípé ṣe rẹ́yìn tẹ́ wà ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ lọ ń ṣe flenge flenge, tẹ́ ń gapá wípé àfi káàrẹ́ wá láti South, bàbá ní wípé báàrẹ́ bá ilé wá láti South lásán, kò sí nǹkan tó wọn láwọn kan ti ṣetán láti kúrò Nàìjíríà nù. Wọ́n ní wípé torí wípé lásìkò tá a wà yìí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí ààrẹ bá wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, kò sí ohun tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Àlejò mi, Bàbá Ahmed sọ̀rọ̀, òun náà ni wọ́n là mọ́lẹ̀ kàṣàgbọ́à. Wọ́n ní kò sí ohun tí ó ṣẹlẹ̀ bá ààrẹ wá láti apá òkè ọya ní ọdún 2023, léyìí táwọn gómìnà àtàwọn tí wọ́n jẹ́ àgbààgbà ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà náà sì sọ pé àfi ńlá káàrẹ wá láti gúúsù. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Bàbá Ahmed sọ yìí?
Dr. Baba Ahmed, a mọ̀ pé ẹni tó kàwé tó dẹ̀ gboyè rẹpẹtẹ ni. A dẹ̀ kí gbọ́ burúkú lẹ́nu àgbà, ṣùgbọ́n eléyìí tí Baba Ahmed sọ yìí, ṣé ó wá yẹ kó rí bẹ́ẹ̀? Nítorí wípé gbogbo wa la lẹ́tọ̀ọ́ láti díje ìdìbò. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ wípé àwọn oríṣiríṣi ìlú ló lè di ààrẹ nílùú tá a wà yìí. A tún rí i wípé ó ti ń fẹ́ fìsápá kan. Bí mo ṣe máa ń sọ tẹ́lẹ̀ pé ọwọ́ kan ò lè jẹ́ kó dá ọwọ́ kan dúró. Ẹ̀yin ti ṣe, ẹ dẹ̀ tún gbé fẹ́lòmíì tá a wò pé bóyá á tún rí ọgbọ́n dá sí, nítorí pé òrírí ò kì í ríra ẹ̀. Ẹni tó bá kọ́kọ́ ń ṣe, ó lè wò pé à òun ṣe dáadáa. Àwọn tó wà níta, wọ́n á tún máa rí pé à ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí. Ẹ tún jẹ́ kó fì sí apá ibòmíràn tí kò bá ń ṣe wípé àbòsí fẹ́ wà níbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo a mọ̀ wípé wọ́n lè máa sọ wípé àwọn pọ̀ ju àwọn ará gúúsù lọ, ṣùgbọ́n a ti ní wípé ẹ̀já pín in. Ó ti lọ sọ́dọ̀ tiyín, ẹ tún jẹ́ káwọn ẹlòmíín náà tún ṣe. Ìgbà tí kò ń ṣe pé àwọn nìkan náà kàwé tán gboyè rẹpẹtẹ. Ọmọ Ìgbò lè ṣe, Yorùbá lè ṣe, Tápà lè ṣe, kóníkálùkù bọ́ síbẹ̀. Ṣùgbọ́n ó wá yẹ ká jókòó ká wò pé ṣé èèyàn kan, ẹ̀yà kan ló yẹ kó máa ṣe ìlú lọ títí? Alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe, ó gbélẹ̀. Jonathan náà ṣe, ó gbélẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi mọ̀ wípé a tí ì rí nǹkan kan lọ́wọ́ tá a wà yìí, ó ṣẹ̀ fẹ́ máa rúwé bọ̀ ni, nítorí oríṣiríṣi awuyewuye ó ti sinmi fún bí ọjọ́ mélòó kan, ṣùgbọ́n ọdún tí ń lọ sí parí, àti ń súnmọ́ 2023 báwọn olóyìnbó ṣe ń pè, àti ń súnmọ́ bọ̀. A máa máa rí àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan tó máa máa jáde, tó máa jẹ́ wípé àwọn ọmọ Ilẹ̀ ibòmíràn a máa ní pé ṣó yẹ ká jókòó papọ̀, ṣó yẹ ká tiẹ̀ wà, ta tún lè máa fi pera wa pé ṣé ẹranko làwọn kan ṣá, ṣé àwọn àgbààgbà kan rorí kí wọ́n tó sọ̀rọ̀, ṣó yẹ kí ìlú kó rí bó ṣe rí yìí? À ń pariwo àyípadà, àyípadà, ṣé àti ẹ̀fà àyípadà kankan ni? Àwọn ìlú kan ń lọ síwájú, bó tilẹ̀ jẹ́ pé àrùn COVID-19 ó dá àwọn kan lọ́wọ́ kọ́, àwọn ìlú ti ń gbéra padà, wọ́n ti ń gbéra dìde. Àwa dẹ̀ ṣì wà lójú kan náà. Ẹ jẹ́ ká wo iye dọ́là sí náírà. Èmi lérò pé ó yẹ kí gbogbo wa ká jókòó papọ̀, ká rí wípé òkè ẹlẹ́yà yìí ti ṣe, ẹ jẹ́ ká túmọ̀ ẹ̀yà míì, bóyá àwọn náà tún mọ bó ṣe máa mú ìlú yìí, bó tún ṣe máa mú sún síwájú ju bó ṣe wà lọ, nítorí pé àwọn kan ṣì ń sọ wípé bí àwọn ìjọba tó wà lórí oyè wọ́n ṣe gba igi eré ni wọ́n padà sẹ́yìn, ó yẹ kán máa lọ síwájú ni wọ́n padà sẹ́yìn. Ẹ wo gbogbo nǹkan tí a ti pàdánù lórí ọ̀rọ̀ ààbò, lórí ọ̀rọ̀ oúnjẹ, lórí ọ̀rọ̀ ìtúlùṣe. Ó yẹ kí àwọn ọ̀jọ̀gbọ́n ní apá òkè ọya náà kan pe Dr. Ahmed, Dókítà Ahmed, yìí pé kò tí ì yá bẹ́ẹ̀, kò tí ì yá, nítorí pé ìbò tó gbé ààrẹ gangan wọlé tiwa náà ní sáìdì ọ̀dọ̀ wa níbí, ní apá ọ̀dọ̀ wa níbí, ó wà lára ẹ̀, nítorí pé tá a bá rí tí ẹ̀yà Yorùbá àti Ìgbò bá parapọ̀ láti sọ wípé wọn ò ní débẹ̀, wọn ò ní débẹ̀, ó yẹ ká fi ròrí sí i.
Ẹ tá bá wá wò ó, ó ń rúwé bọ̀, àbí ká sọ wípé ó ń rúgbó bọ̀ ọ̀rọ̀ yẹn léyìí tí ó ti di ìfàǹfà láàrin àwọn tó wà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá wá ní ká wò ó dáadáa, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ wípé àwọn tó wà lókè ọ̀yá pọ̀ ju àwa tá a wà ń bí lọ lérò tiyín?
A ti mọ̀ wípé kò sígbà kan tá a máa ka, tá a máa ṣe ètò ìkànìyàn tí kò ní sí awúrúju, nítorí gbogbo nǹkan tó rọ̀ mọ́ orílẹ̀-èdè yìí, irọ́ la fi pilẹ̀, irọ́ ńláńlá la fi pilẹ̀. A rí wípé tán bá tiẹ̀ táwọn bá wò wípé àwọn lè fẹ́yàwó 20, wọ́n lè fẹ́yàwó 30, ṣùgbọ́n àwa níbí a ní pé torí pálákọ̀wé ni wá a ṣe, ṣùgbọ́n wọ́n ṣe ní ó pọ̀ sí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí rárá. Tá a bá wò ó, tó bá jẹ́ wípé a fẹ́ ṣe ìkànìyàn gangan, a rí wípé gbogbo ẹ̀ wọ́n lè pọ̀ jù wá lọ, ṣùgbọ́n bí wọ́n ṣe sọ pé wọ́n pọ̀ yẹn kọ́ ló ṣe rí.
Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ lọ́pọ̀, kí ló dé tí a ṣe máa rí ipa ẹ̀ lórí ọ̀rọ̀ owó orí nǹkan tẹ́nu ń jẹ, ìyún VAT tá à ń gbà, kò ṣe máa yọ lára tiwọn, tó ṣe jẹ́ pé ọ̀dọ̀ tiwa ń bì ní gbogbo owó orí eléyìí tó pọ̀ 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 tó fi ń rogún?
Mo sọ tẹ́lẹ̀ pé gbogbo nǹkan tá a fi pilẹ̀ orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni pé irọ́ ni.
Ṣé bẹ́ẹ̀ ni pé irọ́ ni àbí irọ́ ni?
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, nítorí wípé àwọn kan ń ṣe, àwọn kan ń ṣe, àwọn kan ń jẹ ni. Tẹ́ ẹ bá ní ẹ pọ̀, tá a bá wo orílẹ̀-èdè China àti orílẹ̀-èdè Amẹ́ríkà, bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó yẹ ló ṣe ń jẹ́ kí ọrọ̀ ajé wọn kó lọ sókè sí. Ṣùgbọ́n tiwa níbí, bá a ṣe pọ̀ tó lórílẹ̀-èdè Áfíríkà, tiwa ìfàsẹ́yìn ni. Gbogbo ọmọ wa tó bá ti kàwé, àfi káwọn lọ sókè òkun. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo nǹkan tó Lódùmarè fún gbogbo ilé ayé, kò sí ní tí ò sí níbí. So pípọ̀ yẹn, èmi ò rí wípé ó ṣe wọ́n láǹfààní, kò ṣe wọ́n láǹfààní kankan. Tá a bá máa wò ó, ṣàdúgbò láàrùn ni, nítorí pé ìdá wọn, tẹ́ ẹ bá dé apá gúúsù bí, olóòtú, èmi ò ìròyìn lèmi ń kọ, kò sí ọ̀rọ̀ ìbẹ̀rù kankan. Tẹ́ ẹ bá dé gúúsù wa níbí, a máa rí ìdajì wọn tí wọ́n ń tajà, tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń tọrọ owó. Tá a rí wípé ṣé orílẹ̀-èdè yìí làwọn ilé náà ti wá, àánú á tún ṣe wá, àtún ní pé ká gbà wọ́n mọ́ra. Ṣó wá yẹ kó jẹ́ pé owó tí àwọn orí ìlú kan bá pa, wọ́n á máa kó lọ sí ẹ̀yà ibòmíràn láti tún ibẹ̀ ṣe? Fún àpẹẹrẹ, wọ́n ní pé ní òkè ọya wọn kì í mu ọtí níbẹ̀, wọn gbà kan mutí, ṣùgbọ́n owó orí tí wọ́n ń gbà lórí ọtí níbí Wọ́n fi ń tún ọ̀hún ṣe.
A tiẹ̀ ṣe ń lọ orí ọ̀rọ̀ VAT hàn, a ṣe ń lọ orí ọ̀rọ̀ VAT, àmọ́ ní lórí ibi tí a bá ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé, pàápàá jùlọ agbo òṣèlú tá a bá òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà dé, ìjẹ́ bí a ṣe ń wo 2023 lọ́ọ̀kan tóun náà ń wò wá, ṣé a lè sọ wípé ètò ìdìbò tó máa kásẹ̀ járí, eléyìí tí ò ní ní kọ́lù ń kọ́ ọ nínú, ìjẹ́ ó tiẹ̀ lè ṣẹlẹ̀? Ká tiẹ̀ kọ́kọ́ mú láti bí àwọn ẹgbẹ́ òṣèlú ti ṣe ń ṣe kí ni àwọn igun, kí mú láti ní sọ pé àwọn igun láti nínú ẹgbẹ́ òṣèlú láti apá àríwá eléyìí tó ti ń ta ọ̀pọ̀ ọ̀rọ̀ sí àwọn tí wọ́n wà ní apá gúúsù bí, ìjẹ́ nǹkan lè sọmọnà lágbo òṣèlú látàrí ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ọdún 2023?
Èmi mọ̀ wípé fàákàjà máa wà, ẹni tó máa kú máa kú o. Èmi mọ̀ nítorí pé bó ti ṣe ń ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ wá nìyẹn pé àwọn kan ń lọ sí i, àwọn kan ò ní rí 2023 yẹn. Àwọn kan dẹ̀ wà wípé tá a bá ṣe ń rúgbó yẹn làwọn ó máa make, àwọn ó máa pawó sápò káwọn tó fẹ́ wá jẹ́ kó lójútùú kán lè wọlé, kán lè gbé, kápò wọn lè kún. Fàákàjà ó sì wà. Gbogbo wa kọ́ la máa rí 2023. Ó dájú, èmi mọ̀ yẹn dájú, nítorí pé b'Elédùà ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kò yé ẹnì kankan wa.
Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ̀ ń fọkàn bá wa lọ ní pápá àpá tá à ń ṣe ní pápá ká má bàa farapa. Òun náà ló máa tún mú wa bọ́ sínú ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ti ń jà rìnrìn, léyìí tó ní wípé ààrẹ Muhammadu Buhari òun náà ló tún fẹ́ kọrí lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti béèrè ìbọwọ́lù àwọn owó kan ẹrẹ̀mìtì, owó àgbọ́fọ́rímọ́lẹ̀ eléyìí tí ààrẹ tún ti fẹ́ lọ gbà gẹ́gẹ́ bí lóònù. Àwọn owó ń pọ̀, owó tá a yá gbèsè òun rèé, wọ́n sì léèyàn ń ṣe èèyàn ń fi gbèsè sọ́rùn ṣẹ̀ṣọ́. Báwo la ṣe fẹ́ ṣe? Ààrẹ tún ti fẹ́ kọrí ilé ìgbìmọ̀, bó tilẹ̀ jẹ́ wípé Sẹ́nítọ̀ Ali Ndume òun ó ti lugi igi ìkìlọ̀ sí ìpàkọ́ àwọn tó jẹ́ aṣojúṣòfin àtàwọn aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà pé àá èyí ò wá pọ̀ jù, ẹ tún buwọ́ lu owó ilé ìta rẹ̀ tún gbé wá ẹ̀. Àlejò mi, ọ̀nà wo là ń gbà? Ààrẹ tún ti fẹ́ lọ yáwó, ṣé káàrẹ yáwó ni àbí eléyìí tá ti yá ṣáà ti rójútùú?
Eléyìí tá a yálẹ̀ nígbà táwọn ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ìṣirò owó sọ wípé bóyá báwo ló ṣe ń sọ Yorùbá òun wípé 400,000 ní gbèsè tí orí kọ̀ọ̀kan jẹ ní ilẹ̀ Nàìjíríà, ṣó wá yẹ káyẹ ààrẹ tún lọ? Nítorí pé àwọn kan wà nínú ìjọba yìí tí kò yẹ kí wọ́n wà níbẹ̀. Èmi ò gbè lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan o, ṣùgbọ́n èmi sì mọ̀ nípa àwọn ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n mọ̀ nípa ìṣirò owó, tí wọ́n mọ̀ wípé tí a bá yá kọ́bọ̀, ìlú yìí á sì di bó ṣe yẹ kó di, nítorí pé gbogbo ohun tí a fẹ́ fi ṣe ẹ̀ṣọ́, gbogbo ẹ̀ ló wà ní ìlú táwa yìí. À ń yáwó lọ́tùn, à ń yáwó lósì. Kí ló dé tá a ṣe farabalẹ̀ ká wá wo gbogbo nǹkan tá a ní, bá a ṣe lè jẹ́ káwọn èèyàn wọlé, kíṣẹ́ lè wà? Irin wà nílẹ̀ ní Àjàòkúta, gold ó wà ní Iléṣà. Tí wọ́n bá ní kán bẹ̀rẹ̀ sí máa wa gbogbo góòlù tó wà ní ìlú Iléṣà, gbogbo àwọn ọmọ Iléṣà yóò padà sílé ni. Tá a bá dẹ̀ ní kọ́kọ́ padà, káwọn ará Oǹdó padà sílé láti lọ máa wa gbogbo nǹkan tá a fi ń ṣe ẹ̀ṣọ́ ojú ọ̀nà, wọ́n á padà sílé ni. Èmi ò wá rí tó yẹ wípé dandan àfi ká jẹ gbèsè. Ẹni tó bá rẹ́ǹtì ṣọ́ọ̀bù nílùú, tó bá ń jẹ gbèsè, tó ń jẹ gbèsè, ìgbà tó bá yá, ó jẹ́ kí n fara ro díẹ̀, ìwọ̀nba tó wà nínú ẹ̀ jẹ́ kí n máa yí mọ́, jẹ́ kí n yí mọ́, kí la nílẹ̀, kí la nílẹ̀. Nítorí ẹ̀ nígbà kan èmi máa ń gbóríyìn fún alàgbà Olúṣẹ́gun Ọbásanjọ́. Kò ń ṣe wípé mo jẹ lábẹ́ wọn, ṣùgbọ́n gbogbo ọ̀nà tí àwọn agbaṣẹ́ṣe bá wa ṣe nígbà yẹn, epo, bó tilẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé àwọn kan yóò sì máa jí epo rọ̀bì yẹn, ṣùgbọ́n bàbá ò sanwó fún ẹnì kọ̀ọ̀kan wípé òkè ẹ máa gbà, ẹ gba epo rọ̀bì kẹ́ fi dí owó kó fi lè jẹ́ pé ó máa tù wá lára. Gbogbo owó tá a bá pa níbí, ẹ jẹ́ kó dúró síbí. Èmi ò rí wípé ó kọ dandan kí alàgbà Buhari, ṣùgbọ́n wọ́n hàn ní pẹ́ kúrò lórí àlééfà. Tó wá yẹ kán jẹ gbèsè fẹ́ni tó bá fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn ni? Kò yẹ kán, gbèsè yìí ti pọ̀ jù. Inú mi dẹ̀ wá dùn pé Sẹ́nitọ́ Ali Ndume Kò ń ṣe apá ọ̀dọ̀ wa ń bì ló ti wá, ó jẹ́ ọmọ Nàìjíríà gidi ló ń fún wa ní ìkìlọ̀ wípé kó kọ́ dandan, nítorí pé a ti jẹ gbèsè ilẹ̀ fún àwọn ọmọ ọmọ wa, fún àwọn ìran tó ń bọ̀. Owó náà kẹ̀rẹ̀, àwọn kan wà tí wọ́n máa jókòó tì, ìdajì ẹ̀ wọ́n á ti kọ́kọ́ pín mọ́ra wọn lọ́wọ́. Tí ìdajì bá tún wá wà ní báńkì bí àṣà olóyìnbó, àwọn ìjọba tó tún fẹ́ wọlé, àwọn wò pé, "Ah, owó ló fẹnúlẹ̀ yìí, ṣèbémi kọ́ ni mo jẹ gbèsè," àwọn náà tún tura mú díẹ̀ nínú ẹ̀. A mọ̀ wípé irú àwọn alàgbà Fáṣọlá, wọ́n wà ní ètò ibi ètò kan tó a mọ̀ wípé wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, pé wọ́n dá yàtọ̀. A mọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé ìlú yìí rí bó ṣe rí, àwọn kankan sì wà tí wọ́n sì ń ṣèjọba tó ń wò pé ipa tí àwọn ń kó, ire ńlá ti wà níbẹ̀ fún ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn kan wà wípé ẹjẹ́ agbowó yìí, wọ́n ti mọ̀ wípé àwọn ò gbà, ìwọ̀nba táwọn bá rí ń bẹ̀, àwọn á lè fún olóṣèlú tó ń bọ̀ lẹ́yìn láti lè lọ fi du ìdìbò. Ṣùgbọ́n gbèsè lílé yìí fún gbogbo ọmọ Nàìjíríà, ó yẹ kí alàgbà Buhari kí wọ́n jókòó jẹ́ lórí ọ̀rọ̀ gbèsè.
Ẹ ṣé, ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ tún fọkàn bá wa lọ ọ̀rọ̀ lórí owó eléyìí tí ààrẹ tún fẹ́ lọ yá lónù. Òun náà ni a ti ní kásáré pẹ̀kẹ́lù lásìkò tá a wà yìí.